See Nigeria police. See them. They are fighting with Yoruba Nation military.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ní gbogbo tẹ́ tí ń wò wá jàre. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV jàre. Sọ fún yín pa máa mú wá fún yín wòtòwòtò ni. Ẹ̀rí pẹ̀lú kan pa mí ni. Àwọn ọmọ onídìrí, ó lágbára o. Wọ́n ní wọ́n fẹ́ lọ occupy, wọ́n fẹ́ lọ take over Amúlùdún radio station tó wà ní Ìbàdàn. Newspaper náà ti gbé, everywhere ti gbé. Ó yá, wọ́n náà ti kó wọn báyìí nísìnyí, wọ́n ti ká àwọn mẹ́rin nù wọn. Ṣe ti rí kò tán yín? Ẹ̀yìn tó kù náà ṣètò bọ́ta lọ́la wá kọ́ ọlọ́pàá wa ṣe kí ọlọ́pàá wa kó everybody. Ṣe lẹ́ẹ̀gbọ́n ni? Ṣe lẹ́ẹ̀ní gbọ́n ni? Ẹ wò mo kàn wá ń bẹ àwọn bàbá wa Akíntóyè àti ṣe Sunday Igboho ṣá, kọ́ má intervene sí nǹkan tó ṣẹlẹ̀ rárá rárá, kọ́ má gba anybody, anybody, kọ́ má gbà wọ́n sílẹ̀. Ṣé wọ́n sọ pé tí àwọn di ni wọ́n lé tí wọ́n di ni? Ṣe máa sọ fún wọn pé irọ́ nìyá ìgbédání? Wọ́n ní irọ́ ni. Ẹ̀yin bíi kéréje wá kóra yín jọ, ẹ fẹ́ lọ gba radio station ní radio station, àbí ṣẹ́yìn lẹ abẹ́rẹ́? Ó lágbára gan. Ṣẹ́yìn lẹ ní ni ẹni ẹlẹ́ni ẹni tí mo gbàdọ̀ tí ń bí ní radio station ẹ̀ bọ̀, ṣé wọ́n sọ pé Nàìjíríà ló ní radio station ni? Ẹ fẹ́ lọ gbà á. Ooo, ìyá màmá jẹ lómi. Iṣẹ́ lẹ́yìn mẹ́rin tọ́kọ̀ yẹn, ọmọ àfi yín, ọmọ àna bastard sí lára. Mo wish kọ́ máa fi yín lẹ̀ rárá, kán lu kẹ́ ẹ wá lu ọdún 8 ń bẹ̀. Ṣẹlẹ̀ kì í gbọ́ràn ni? Etí yín tó di yẹn. Ṣe rí? In fact, ẹ̀rí kan ti ẹ̀kọ́ mi. In fact, ó lágbára, ó lágbára, ó lágbára gan ni. Ṣe ti pọ́n tuntun káwọn mi ìbàṣẹ máa sọ fún yín pé nǹkan tí ìyá ìgbéga ní irọ́ ni. Still náà gbogbo yín ṣà ń lẹ́rí mọ́ bẹ́ẹ̀ làwọn mi kan máa bú mi. Èmi ò ní má bú mi. Ẹ tó bá máa bú mi, kó bú mi. Ṣe rí lórí òótọ́ yìí, òun la máa dúró lé lórí. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù jàre. Ṣẹlẹ́ nìyẹn, ẹ máa kàn bá wa wò bẹ́ẹ̀, ẹ máa bá wa wo fídíò yẹn bẹ́ẹ̀ ni ẹ ṣe post ẹ̀ bẹ́ẹ̀ ni, because fóònù ẹ̀ gan ò gbádùn ẹ̀. Imagine ẹ ìwọ tó fẹ́ lọ occupy gan, o ò ní fóònù gan lọ́wọ́ tó di pé máa ó tiẹ̀ máa record tó máa clear. Ẹ̀yin náà imagine now. Ẹ wo, imagine kẹ́ wo fídíò yẹn, ẹ rí bọ́n ṣe ń nu ara wọn tán kó wọ́n ti kó mẹ́rin nu wọn, wọ́n nà wọ́n, wọ́n ṣe kí ni, wọ́n nà wọ́n dáadáa. Ṣe bẹ́ẹ̀ lẹ́kìn gbọ́rọ̀ etí yín tó di yẹn? Ìgbà tó ń torí pọ́n nà wọ́n, ṣe bóun náà gbé ṣe lórí record tó ń sá lọ. Ọlọ́run ṣàánú mi o. Ó mà ṣe o. Nǹkan tó kàn dùn mí jù lójú pé àwọn ọmọ ọlọ́mọ tó jẹ́ pé lòmíì tí ò bá lọ bí iṣẹ́, kò ní rówó oúnjẹ, kò lè bọ́ family ẹ̀. Ẹ́ ní ìsìn báyìí, wọ́n tuntun kó wọn báyìí nísìnyìí. Ó kú bó ṣe fẹ́ bọ́ family ẹ̀. Owó tán tún fi máa wá, tán fi máa bail ẹ̀ ní ìsìn báyìí lọ́wọ́ máa wá. Ẹ̀ ṣẹlẹ̀ kì í gbọ́ràn ni? Ó yá, ẹ wá lọ wo fídíò náà. Ẹ̀rí, ẹ má bínú pé fídíò yẹn ò clear o. Ẹ ṣáà ra manage ẹ̀ bẹ́ẹ̀. Ó yá, ẹ máa wò ó.
See Nigeria police. See them. They are fighting with Yoruba Nation military. See, look at them. Look. See, see. See how they are dragging with. See them. See them, look at them. They have taken three of our men. See, I will blow you. I will blow you. You die. Àwọn ìbùkún ni ìyá yín. Ẹ má bọ̀. Ìyá ọ̀ bí ìyá ẹ̀dá. Ìwọ. See there o. Look at them, they are fighting with us. Mad people. Punish you. Look at them. They have arrested four of our men. Four of the Yoruba Nation military. Nigeria police. So, see how they are dragging with that one here. Look at how they are beating him. See, see. See, look at how they are beating the guy. See them. Look at them. See, look at them. See how they are beating our guy. See Nigeria police. See, see. They have declared war. Terrible war with Yoruba Nation military.
This Nigeria stupid police. See them. Up punish you. Ẹ mo ti gbé yín ìyá yín. Kò ní dáa fún yín.
Ṣẹ́yìn náà ti rí fídíò yẹn báyìí? Ẹ má bínú jàre yẹn. Ṣe báyìí náà ti rí báyìí? Ẹ ti rí bó ṣe ń sá lọ, ẹ̀yin náà ti rí fídíò yẹn. Ẹ ó yá, ẹ má worry, kẹlòmíì káwọn míì náà tún bọ́ta, ẹ rí pọ́lọ́pàá máa kó gbogbo yín ni. Ẹ̀yin tẹ́ bá ti subscribe sójú iṣẹ́, kílẹ̀ dúró ṣe? Ẹ bá wa subscribe, bá wa like, ẹ bá wa share jàre. See you next time. Ó dàbọ̀.